Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ṣeun, ẹ káalẹ́ mà, torí àwọn ògìdán ti dúró tán arágbáǹdà.
Ẹ káalẹ́.
Ẹ má sọ ọkọ yín o, ẹ sì má sọ bí ẹ ti wá. Kí ni ká ṣalábàárò yín lé lórí?
Ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣalábàárò mi ni wípé nígbà mo ti bímọ àkọ́bí tán ni ìyá ọkọ mi ti fún mi ní séènì lò sí ọrùn yẹn, wá ń gún mi. Bí ṣe wá ń gún mi báyìí ni anáwó náwó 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 nígbà tí mẹ́ ìyá mi yẹn ti ń bẹ ní ayé.
Ní ìyá ọkọ yín yẹn?
Ìyá mi gangan tó bí mi. Ànáwó kiri, ànáwó àfi ń ṣàgbà àná gbogbo ẹ̀, ọrùn yẹn ṣà ń gún mi. Ó kù bí ijọ́ kẹta tí màá máa pọ ẹ̀jẹ̀ lẹ́nu báyìí. Ibẹ̀ ni mo ṣe yọ séènì yẹn. Bí mo ṣe yọ séènì yẹn tán níjọ́ tí a wá délé báyìí, ibẹ̀ ni kí n tó máa dákú.
Bó o lẹ ṣe mọ̀ pé ó kù ọjọ́ 3 tẹ́ pẹ̀jẹ̀ lẹ́nu?
Mo ẹ ń bá ti ẹ̀jẹ̀ jáde.
Ẹ padà Ẹ padà pọ̀?
Mo padà pọ̀ séènì yẹn.
Àbígbà tó di ọjọ́ 3 tẹ́ ti ń pẹ̀jẹ̀ lẹ́nu lẹ yọ?
Ní irọ́, níbi ọ̀dọ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ yọ tán?
Ẹ nígbà mo yọ tán.
After 3 days lẹ wá ń pẹ̀jẹ̀ lẹ́nu.
Ẹ tí mo wá délé tán, tí mo délé tán, ibẹ̀ ni kí n máa dákú ti bẹ̀rẹ̀.
Ìgbà lẹ wá ń pẹ̀jẹ̀ lẹ́nu?
Nígbà kí n tó pọ̀ ní gbogbo ẹ̀jẹ̀ yẹn ti lọ, ṣùgbọ́n kí n máa dákú yẹn, ogun afiniṣẹ̀sín ó ti sú mi nínú ayé mi.
Oh God. Irú dídákú wo ni?
Tí n bá ti irú nísìnyí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àyà mi lè jà pa kí n ṣubú lulẹ̀, gbogbo èèyàn wọ́n máa rọ́ mi lé mi lórí. Ẹnẹ ó ó ti lé ní 15 years títí ń ṣe mí.
Ní studio Àgídìgbo. Òjọ́.
Ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe alábàárò mi, ó ti sú mi tọ́ ẹ pé tí n bá jí báyìí tán bá jí mi
Ẹ lè dákú bí ẹ bá dákú tẹ́lẹ̀, ẹ jí ni.
Tán bá ti jí mi tán, ọ̀tá mi ti fẹ́ ya wèrè. Ẹ jọ̀wọ́, ǹlẹ́ nìkan kan àfọlọ́run, ìyá mi ti kú.
Ẹ lọ gbárí.
Ń lọ ni. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ó ti sú mi.
Ṣé tẹ bá dákú, ẹ kì í já pàtìpàtì?
Àná ni mo mọ já pàtìpàtì, tójú mi bá ti wá ń wálé, ń wà mọ́ sí wọ́n ran wọ́n ran ní mọ nǹkan kan mọ́.
Ọkọ yín kọ́?
Ọkọ mi à ń rí ọkọ mi alákọ̀ọ́fẹ́ yẹn mọ́, ṣùgbọ́n ọkọ mi tí mo wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ẹlẹ́ẹ̀kejì ó wà.
Ẹ ti ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà?
Ọdún ẹ̀ gan mo tiẹ̀ láìkí rẹ̀, ó ní ojú àánú mi, ó gbà mí tọwọ́ tẹsẹ̀. Ó náà wá ní kí n wá ibi báyìí tán, júwe ibi báyìí fún mi o. Ẹjọ́ ẹ̀sà alábàárò mi, ẹjọ́ nfẹ̀ dídákú mọ́nú ayé mi, ogun afiniṣẹ̀sín ó ti fẹ́ ya mí sọ di wèrè o, ẹ jọ̀wọ́ o.
Ń bọ̀, kí n pọ̀ kankan lẹ́nu tẹ bá ṣubú yẹn.
Wọ́n ní mi pọ̀ nǹkan kan.
Wọ́n lẹ̀ kí n pọ̀ kankan.
Eh.
Kátó bá ní ìrìn àjò, ó yẹ ká mẹ́ni tí a.
Ó tọ́dún mélòó tẹ́ ẹ ti wà nínú ìṣòro yẹn?
Ó tó 15, 20 years.
20 years, 20 ọdún.
Ànáwó kiri ni ibi tí ń tiẹ̀ sí ló ti sú mi.
20 ọdún.
Ó ti sú mi.
Ok. Ah, ó ti sú yín.
Ó ti sú mi.
Ṣé àmọ̀wé Yorùbá kan tó sọ pé bẹ́ẹ̀gùn bá débi hùn yíyọ ní yọ?
Yóò yọ ni.
Ẹ dìde, ó ti yọ. Agbára Ọlọ́run, ogun yín ti ṣẹ́, ó ti dìtàn. Ẹ nífẹ̀ẹ́ ru yín sọ̀yàn. Ìjẹ̀bú.
Yes, sir.
Ó dọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.